Adálùtẹ̀ mò ń gbọ́ yìí. Adálùtẹ̀, Adálùtẹ̀, ọkùnrin koko bí ojú ko.
Ìgbàkigbà tí ẹ bá sin àwọn èèyàn tí wọ́n ti dẹni ẹbọra ń bàjẹ́ yìí, ẹ mọ̀ sí wọn bá ṣe ń sìn yàn o, ẹ sìn gbogbo wọn lóru ni.
Nígbà tó kó gbogbo ẹrù tó ń lọ sí, bò ló ń kẹ́rù ọ̀hún lọ gan?
Ẹ ṣáà jẹ́ kí n máa kó lọ bí mo ṣe ń kó lọ yìí. Ẹ jẹ́ kí n kẹ́rù mi, kí n ṣáà tiẹ̀ máa lọ. Ó kọ̀ wù mí kí n kó jáde, kí n dẹ̀ máa lọ. Ó kọ̀ wù mí kí n máa lọ ni.
Pẹ̀lú gbogbo ọlá ta ní, ó ṣe jẹ́ wípé ààrẹ rìn àárọ̀ títí dalẹ́ rí.
Ọlà ló ń wò ó, ó wò pilẹ̀ ọlà rárá.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó mú ewúrẹ́ tó fi ń gùn yẹ́ ẹ̀ káàkiri, mo wá pè wọ́n Lámìjú lónìí, ṣiṣẹ́ ṣiṣẹ́ kó bẹ̀rẹ̀ sí ní bá ẹ káàkiri.
Mi ò máa lè bímọ mọ́.
Rárá sá.
Bí aṣọ ọ lè dọ̀bálẹ̀, aṣọ tí ń bẹ lọ́rùn rẹ ń ọ gbọ́dọ̀ fi dọ̀bálẹ̀ fọba. Ká má wàá sọ pé mi àwò.